Ọnọ ri Mobe yere shi nẹ gba. Aya gue o, aya gue o, abẹ shi nẹ gbọ ngbe o. Aya gbe o, abẹ shi nẹ gbọ ngbe o.
Aya gbe o, abẹ shi nẹ gbọ ngbe o.
Yaya nẹ Mobe, uti egbe Mobe o.
Aya gbe o, abẹ shi nẹ gbọ ngbe o.
Ogbẹri iguẹzọ soro ra ọ ya mẹ o.
Aya gbe o, abẹ shi nẹ gbọ ngbe.
Ẹzọ, ẹzọ gho ra odalo, ẹzọ na ya gbe ogbẹri iguẹzọ o. Ẹzọ o, ẹzọ gho ra odalo, ẹzọ na ya gbe ogbẹri iguẹzọ. Wẹ gu wẹ kpabọ ne u rre odobẹ gbọgbọ muọle, u gha na gbọ wa nẹ shi nẹ gba o. Wẹ gu wẹ kpabọ ne u rre odobẹ wọn gbagbọ ye nẹ, u gha na gbọ wa nẹ shi nẹ gba. U ma gbọdọ ghi le mi kura gbọ kpara gbọ so o, u gha na gbọ wa nẹ shi nẹ gba. Ogbẹri iguẹzọ kue ye mẹ obu ya na lo, aburigbe ikura yẹsẹ o. Ogbẹri iguẹzọ kue ye mẹ obu ya na lo, ikanyanu gbe ala fare ota o. U gha na gbọ, ye gu wa nẹ shi nẹ gba o, ọnẹ Mobe, uti egbe Mobe re.
Judgment Day.
Evie ma ri mẹ o, ini sa tuẹlẹgẹ ne okpu ogho ẹzọ o, ẹzọ na gbe ya gbe. Urisho ma ŋu mẹ o, ini sa to gbẹri iguẹzọ, osori o, osori na gbe ya mẹ o. Ọma ye bo wẹ na, ọyọ ri kuse o, umẹghọ ya ghi le mi, urogbo gbara gbọsu. U gha na gbọ, ye gu wa nẹ shi nẹ gba, ọnẹ Mobe, uti egbe Mobe re. Ọgbọ wẹ na ka yan, ọ rhiẹrhi freedom o, orami nọ ra gbe, urogbo kue sọri ruẹ o. U ghẹ gu na gbọ, wa nẹ shi nẹ gba, nogie, ogie ne ọ ma gbọ mi rhivwi o. Eya nẹ Mobe, uti egbe Mobe re, ẹzẹ ma bu agbọn na, nọ na ghọrọ ya gue o. Ugbẹri ọsẹ, Jesu a ya lele sẹ o. Ugbẹn rogota, Jesu wa ya lele sẹ. Ugbẹn isoso gbiẹ, Jesu wa ya lele sẹ o. U gha na gbọ wa nẹ shi nẹ gba. Ikanyanu gba gbona, ẹwa ra fare ta o, ọnẹ Mobe, uti egbe Mobe re. Jesu o, yẹyẹ khọ mẹ ma gbe.
Nebukadneza gbẹ̀lú àrọ̀gbé ọ̀rá wẹ̀kíá ìpínsìlú àwọn yọ̀gò mẹ́ o. Ọ̀rá bọ̀kíá ìpínsìlú àwọn ìtàwẹ̀ o. Nínà rẹ̀ sẹ́ o, ẹ̀sìn náà gbàdọ̀ ẹ̀ kò yé o. Uganagbọ̀ o, yẹ́gun wà nẹ̀sì nẹ̀gbá o.
Uganagbọ̀ o, yẹ́gun wà nẹ̀sì nẹ̀gbá o.
Ẹyọ náà ìmọ̀bẹ, yóò ti gbé mọ̀bẹ̀lẹ̀ o.
Uganagbọ̀ o, yẹ́gun wà nẹ̀sì nẹ̀gbá.